Subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó mú wa lórí dédé, kó ṣọ́ wa níbi ìfẹ́ inú àti ìrújú. Láàárọ̀ yìí náà ni mo ṣalábàápàdé àwọn fídíò kan, wọ́n send rẹ̀ sí mi. Bákan náà ni ìkan nínú àwọn àfáà wa, àwọn náà tún pè mí, jazahumullahu khairan. Wọ́n wá send àwọn nǹkan náà sí mi lóríṣiríṣi, mo wá lọ gbọ́. Ẹ̀rín kan pè mí ní pé ọlọ́kọ́ ṣàánú wa fà, àbíkọ́ lọ́wọ́ mú wa lórí dédé. Brọ́dà mi, ṣe rí ibi tẹ́ ẹ fẹ́ lọ ọ̀hún, ibi tẹ́ ẹ fẹ́ lọ ọ̀hún, ká máa búyàn, ká máa yàkàyàkà yàn ọ̀hún, mi ní lọ́bẹ̀. Àmọ́ tí n bá mú yín sọ́wọ́ left, ṣe mọ̀ túmọ̀ rẹ̀? Nígbà tá a fi kéré jù báyìí lọ, tá a bá ń jẹun, wọ́n wà ní ọyá ìyàwó rẹ̀, àbá ti yàwó báyìí, wọ́n wá ju nǹkan jẹun sí, wọ́n ní kí yóò dì mọ́wọ́. Àwọn tí yẹn bá dì mọ́wọ́ òun gbàgbé ẹ̀ síbẹ̀ nu, tó o bá jẹun tó o gbọ́dọ̀ jẹ́. Bí tí yẹn bá dì mọ́wọ́ òun sí, òróró, epo yóò mọ tún bẹ̀ jáde, yóò mọ sàn jáde. Tí n bá mú yín mọ́wọ́ left, bẹ́ẹ̀ bí àwọn kọ́ lè mi lọ. Ana la ahtaju ila dhalik. So mo gbọ́dọ̀ fàkókò yìí náà bákan náà kí n tara fi sọ nǹkan tí n bá sọ, kó tó kó àwọn lè kí kó tó kó wọ́n parí. Èyí tí ì bá ṣe bẹ́ẹ̀ náà kan ti wà ń bí mùtúnù ni wọ́n ń kà wọn. Tó bá ti pẹ́ dé ìsàtún bí sí jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀gbọ́n mi sọ nínú àwọn ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé ní náà nísìnyí, kódà ara àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n láìkè òun, wọ́n sọ wípé ní àwọn lè gba sílámù nítorí tòun, dípò wọ́n gbà ká ti ẹ̀rí náà. Àwọn wọ́n gba tòun dáadáa. Ọgbọ́tọ́ lọ́n sọ ni, Ọlọ́run ní walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a millatahum. Allah. Ọlọ́run sọ wípé ní ibi tí wọ́n bá dénú àbí? Brọ́dà mi, ibi tí ẹ bá dénú. Ọlọ́run ní kí n sọ fún yín pé ní walan tarda anka al-yahudu walan nasara, àti Jíù àti Kìrìsìtẹ́nì láéláé wọn lè gba tiẹ̀, hatta tattabi'a millatahum, títí tó fi tẹ̀lé ìlànà wọn. Brọ́dà mi, ẹ jẹ́ yẹra yín wò, ẹ yẹra yín wò dáadáa fa, ẹ ti ń tẹ̀lé wọn nù tán bá ti ń gba ti yín, àfi tó bá sọ pé ẹ gbà wípé ní Kùránì ń parọ́ lókù, wa hashak. Mo dẹ̀ ń pẹ́ nígbà orú nǹkan bẹ́ẹ̀ gbọ́. Èyí wèé ni. Ẹ̀gbọ́n mi sọ wípé, brọ́dà mi sọ wípé ní irú àwọn ọmọ bíi tèmi lọ́lọ́run ó bùn mi tí ń kú tí wọ́n ní ṣàdúrà fún mi. Tó yẹ kí wọ́n mọ̀ dúró kí mi ní àwọn tí mo tiẹ̀ bí wọn tiẹ̀ mọ̀ tó ń pè ní pé yẹn kúnlẹ̀ kí yẹn gan pẹ̀lú kọ̀ wá tán. Èyí wèé ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní ká ní ká jòkó jọ lẹ́yìn ìgbà tó kú bá kú tán, kẹ máa máa ṣe patí, kẹ́ẹ̀rí kòkó, kẹ́ máa tẹ̀bà, kẹ́ máa ràmọ̀là, kẹ́ máa dáná fáwọn èèyàn jẹ, kán pa àwọn àfáà kan wá, káwọn náà máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, kán máa láwọn ṣe wáàsí fún wọn, kán láwọn ṣe fìdáwù fẹ́nìkan pẹ̀lú kán sí àwọn àdúrà tán fẹ́ ṣe, àdúrà tí ò dénú wọn. Ọlọ́run mọ́ bùn mi lọ́mọ tí ó jòkó rú bẹ́ẹ̀ lẹ́yìn mi o. Alùsùnà wal jamaa, àdúrà tiwa làwa mọ̀ tí ó dáa jù tá a máa ń ṣe fún òkú. Ọ̀tọ́rọ̀ lọ́kọ́ abẹ́ Ọlọ́run wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Sọ pé Ọlọ́run bá mi káwọn òbí mi méjèèjì bí wọ́n ṣe kẹ́ mi ní kékeré. Ẹni tí wọ́n tẹ̀lé súnà nẹ́bì, wallahi kò ní le fún láti mọ̀ ṣerú nǹkan báyìí ní wákàtí wákàtí, lákòókò òrùn kọ̀ọ̀kan. Bàbá bàbá mi, ìyá bàbá mi, ìyá ìyá mi, bàbá ìyá mi, kò sígbà tí mi eré tí wọ́n tí mi èsì ṣàdúrà fún wọn. Kò dìgbà tí n bá tó gbé patí kí n tó máa ṣàdúrà fún wọn. Hakadha allamana Islam, bí Islam ṣe kọ́ wa nìyẹn. Mo sì dúpẹ́ fọ́lọ́run pé ní irú nǹkan tí bọ́dà mi ń tọrọ ọ̀hún, irú tó gbẹ̀yìn ànẹ́bì náà nù. Àfá tí mo mọ̀ gbẹ̀yìn ànẹ́bì fa, ẹ dákun, só pé pátí tẹ̀ mọ́ ṣe o, só pé ìjòkó bẹ́ẹ̀ ní tí ò le. Sadaqatul járíyà, alhamdulillah, àmú wálídùwá sì kúnjọ́ òní, àmú wálídùwá ní pé ọ̀nkù dádì tiwa, bàbá bàbá ni wọ́n jẹ́ fáwọn àbáwọn nísìn, wọ́n kúnjọ́ òní, alhamdulillah. Èmi ti ṣe sadaqatu járíyà, ìwọ́n sì tún ṣe mí ló kọ wọn. Àdúrà táà mọ̀ sí fáwọn òkú nù, á sì mọ̀ ń ṣàdúrà fún ẹgbẹ́ tábà ti ṣàdúrà. Yàtọ̀ wá sí èyí jẹ pẹ̀lú àdúrà mùmí ní ayé yóò tún mọ̀ kàn wọ́n. So irú nǹkan báwọn kìí fíríkì yàn. Àwọn tí ọba dá kan mọ̀, àwọn tẹ́ ẹ̀kàn fẹ́ mọ́ rí jẹ́, irú nǹkan bí ọmọ ọdún tí ọmọ yà wọ́n lẹ́nu. Tó bá rí bẹ́ẹ̀, ọmọ tó jòkó patí lẹ́yìn mi, Ọlọ́run dákun má ṣà sọ mí bẹ́ẹ̀ o. Ọlọ́run dákun má ṣà sọ mí bẹ́ẹ̀, má ṣà sọ ọgbọ́n tóun náà ń gbọ́ ọ. Ọmọ tí ó ṣàdúà fún wa, ẹ̀hẹ́n, àdúà tọ́lọ́ ń pọmọ láṣẹ, Ọlọ́run ní kọ́ mọ́ ṣe pátí. Àwọn àjòkó ọjọ́ 7, ọjọ́ 3, ọjọ́ 8, tẹ́lẹ́yìn yìí báyìí dé, ọmọ mi ti bá tiẹ̀ lọ́nu nìkan rántí òbí rẹ̀ mọ́, ó dìgbà remembrance kò tó rántí, wal iyadhu billah. Ọlọ́run sọ wa ń bẹ̀. Àwọn òbí wa pàtàkì, wọ́n sì tóbi lẹ́mìí wa pẹ̀lú ìfẹ́ tán fi bá wa lò. Nígbà táwa náà tún bí ma wá rí pé ní ah, wàláhì òbí nífẹ̀ẹ́ wa púpọ̀. Ìfẹ́ òun wá lé sí.
Àwa ń ṣàdúrà fún wọn látàyé, á tún mọ̀ sí fún wọn lálẹ́ kìyàmá. A sì ń bẹ Ọlọ́run wípé ní kọ́lọ̀ tó jẹ́ ká tún ṣe kí ni, ká tún rí tayé yìí náà sí, kí ẹ mọ rọ́wọ́ náà sí wọn, torí kò yìí tí kéèyàn ojú òbí. Walillahi alhamdu wal minna. Nínú àwọn ọ̀rọ̀ tẹ́gbọ̀n mi sọ ní wọ́n ń pariwo tí ewúrẹ́ àbí kìtẹ̀ ní pé ó ní ewúrẹ́ kan tó wà lẹ́pẹ̀ẹ́, nahnu la nushawwihu khilqatak, àwọn ò ní ba ìdẹ́dà rẹ̀, àwọn ò ní bàjẹ́ láyé. Islam kọ́ wa bẹ́ẹ̀. Lọ wò ó látòkè délẹ̀ nínú Al-Qur'an, lọ wò ó nínú hadith Ànábì náà, níbi Ọlọ́run bá ti fẹ́ ṣe kí ni o, tọ́lọ́run bá ti fẹ́ yẹ̀yẹ́ kèfèrí àbọ́ fẹ́ ṣe ìbáwí fún kèfèrí, kì í bá débi ìdẹ́dà wọn. Ìlànà táwa ń tẹ̀lé nù. Àmọ́ ń tọ́ bá kù díẹ̀ káàtó nínú tí bọ́dà mi bá sọ àbẹ́lòmíì náà, ní filẹ̀, kò ní lọ scot free, kò ní ṣe kí ni o, kò ní lọ scot free. Tá a bá gborígun bẹ̀ yẹn lọ, mo tún tún sọ, àwọn ò nídìí ẹ̀, àwọn ò sì ní bùyàn. Ọ̀rọ̀ bí ẹ̀kọ́, ọ̀rọ̀ gbọ́n, ọ̀rọ̀ òye, ọ̀rọ̀ ronú sí láàmú bá yàn sọ nínú táwọn ó ṣe fún ọ̀nù ni. Ó ti yé báyìí nísìnyí. So tá a bá wo ọbẹ̀ yẹn lọ, àrà rẹ̀ nílá kí ara rẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀ ni wípé ní òkè jẹ́ kó mẹ́wọ̀n náà. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀ òun ni pé ní alùsùnà wal jamaa tẹ́ ń pariwo, wọ́n pààyàn ní kèfèrí, gbogbo èèyàn pè ní kèfèrí tán. Ẹni tán pè ní kèfèrí, gbogbo èèyàn tán pè ní kèfèrí, mo challenge yẹn, lọ kó wọn wá. Èyí wèé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní ẹ̀rí tán fi pè wọ́n ní kèfèrí hun, ìjọ wà bí ò sí? Tán bá wá pèèyàn ní kèfèrí hun, san wá dájọ́ ọ̀nà fún un. Bẹ̀bọ́dà mi, wọn ò tiẹ̀ fi mọ lórí ìpìyàn ní kèfèrí gan, wọ́n tún pèèyàn wọ̀ náà ni. Iná wò sí náà sólà? Ibi comment ẹnìkan, jazakallahu khairan, wọ́n ní sí náà sólà àbí wo, àbí iná sólà lẹ́ ń sọ ni? Ọlọ́run kó ṣàánú wa. Iná tàlá, iná tọ́lọ́hun. Wala nashhadu li ahadin bi jannatin wala nar. Àwọn ò ní sọ pé lágbájá ọmọ náà rèé, lágbájá ọmọ àlìjánnà rèé. Àmẹ́ni tó bá ń hùwà báyìí, tó bá ń rìn báyìí, ó lè já sí náà o. Ẹni tí bá ń rìn báyìí, tí bá ń hùwà báyìí, yóò já sálì jánnà o. Yòókù wá kù sọ́wọ́ Ọlọ́run, torí wípé láàrin kádìjú káyà, Ànábì ní ọmọ èèyàn ó jí ní mùsùlùmí nígbà tásálẹ́ ọba tó yìí ti di kèfèrí. Kọ́nà sọ wà ń bí sówìlà ákébà, ìgbẹ̀yìn burúkú tí ó dáa. So bákan náà ni pé ní alùsùnà wal jamaa àṣẹ aláwọn tí wọn tán bá pèèyàn ní kèfèrí, wọ́n gbé lórí kọ́ídà, àwọn principles náà máa ń kólé. Unlike ẹ̀gbọ́n mi nísìnyí, kò sí principle kan tó guide nǹkan tó ń sọ ohun. Wọ́n tún wá lọ mọ́yà Kùránì, wọ́n tún wá ń tú lódì lódì. Subhanallah. Abẹ́ẹ̀rí áyà Kùránì tó sọ̀kalẹ̀, ok, gbà, áyà Kùránì tó sọ̀kalẹ̀ nípa kọ́dífù, defamation. Wọ́n gbé báyìí náà, ẹ wá gbé, wá gbé. Defamation lẹ̀gbọ́n mi wá ń lò. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ìyàtọ̀ ò sí láàrin kọ́dífù àti síbáàbù ni? Ẹ̀rí kí mi náà sì sọ lánàá yìí pé ní òpin ẹ̀ pátápátá ni pé ní wàṣátà mahada, ó bú lágbájá, fáyòtọ́ hádá min hasanati, yẹ bù fúnnú dáadáa rẹ̀ ní tó kùnú ni. Ẹ bá níbi ẹ̀gbọ́n mi wípé ní, àbí brọ́dà mi jáde pé ìtumọ̀ tẹ tú Kùránì sí yìí, tẹ wá múra kankan pé lóyìn ló fi dùn níyà, àbí pé kọ́hún ni ẹ̀tọ́ máa ṣépè fún, kí ni túmọ̀ rẹ̀? Afá ẹ mọ̀ sí bí ẹni tí wọ́n èkíwú lọ́dọ̀ wọn náà, àwọn tí wọ́n èkíwú lọ́dọ̀ wọn ní wọ́n ṣe báyìí sọ̀rọ̀. Táwọn ní ẹ fún wọn lẹ̀, ọmọ ojú ọ̀rọ̀ lárí ni ọlá ní ìyọnu nírú wọn máa sọ ọmọ. Àwọn tí wọn ò kéwú lé wọn rí, tí wọn ò tún wá gbádùn pẹ̀lú àìkéwú lé wọn rí, ìgbẹ́ tí wọ́n ṣe ẹ mọ̀ sí bẹ́ẹ̀ náà. Àà, ibi wọn ti jọ bí wa, ẹ̀ta ti jọ dàgbà nílọrin wa kan náà, wọn kéwú ń bẹ̀ dáadáa náà, wọn kéwú ń bẹ̀ dáadáa, akọ́mọ kéwú ni wọn, akọ́mọ nímọ̀ ni wọn. Irú ìlànà wọn lè bá mọ̀ tọ̀ káyé mọ̀ rí pé ah, ìmọ̀ ń bẹ lára alágbádá. Brọ́dà mi, yìí ka comment àwọn tẹ̀ mọ́, àwọn live tẹ̀ mọ́ ń ṣe ni, ẹ máa ka comment lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa fi ṣe ìnájú. Àti Kìrìsìtẹ́nì tẹ́ fẹ́ please, àti mùsùlùmí tẹ́ rẹ̀ pé ń gba tiyín, kẹ́ ẹ lọ́wọ́ kí ni wọ́n fi yín ṣe. Ẹlòmíín bàjọ́ ọmọlúwàbí yín jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ni, comment burúkú lóríṣiríṣi. Ẹ̀yin náà máa kàwọ́, àwọn náà máa ń ká lẹ́kọ̀ọ̀kan. Wọ́n máa mú mi wá fún wa pé ìṣàṣọ ẹ̀bẹ́ nìkan tó wà níbí náà ni nínú fi live tẹ́ ṣe, àbẹ́ẹ̀rí comment ń bẹ̀ ni. Àwọn náà máa ń gbà kíyèsí látara comment àwọn èèyàn. Ẹ máa rá kíyèsí ń bẹ̀ pé ah, ó dà pé ibi tẹ́ ń bá lọ yìí ti tayọ nǹkan tẹ́ ẹ rò. Ó yé báyìí nísìnyí, àkíyèsí la pè é sí o.
Ẹ̀gbọ́n mi dáadáa, ọlọ́kọ̀ ṣàánú wa. Bákan náà ni pé ní abẹ́ẹ̀rí nǹkan, ẹ̀gbọ́n mi sọ pé ní gbogbo fídíò pátápátá tí mo ṣe làwọn ti ní ńlẹ̀, àwọn wa kó lọ sí kóòtù, àwọn lọ yanjú rẹ̀. Ah, láti street fighter tẹ̀ní kan wá pàdé yín street wípé ẹ tún ẹlòmíì dá, subhanallah, wípé ó rò pé Ọlọ́run sọ̀kalẹ̀ tó wá tún yàn dání. Tẹ́ bá lọ wo comment tí wọ́n sọ sábẹ́ ń tẹ́ ẹ ṣe ń bẹ̀ ni, ah, kódà ojú sì tì mí ike máa ń pè yín brọ́dà mi. Ah ah, ẹ wọ́n jọ ṣe mọ́ yín là. Ọlọ́run ní antum sharrun makana, bá gbé yín sípò àbúrò ẹ wọ́ọ̀sì, bá gbé yín sípò ẹ̀gbọ́n ẹ̀ dá, bá pè yín bàbá dójú ti ní yín, bá pè yín lọ́mọ náà ẹ̀ sún wọn. Àwọn kan Ọlọ́run sọ báwọn ń pa wọn, ẹ̀dá kẹ́ mọ́ ìtàn ẹ̀yin náà mọ́ yà bẹ́ẹ̀, ẹ mọ́ rí bẹ́ẹ̀. Tẹ́ bá lọ gbọ́ comment táwọn èèyàn sọ fún yín bẹ́ẹ̀ wọn, ah, mo mọ̀ wípé ní ẹ jòkó, ẹ tàkàkà, ẹ sùn, ẹ tàkàkà, ẹ ronú tán níyẹn mọ́ rò àbí wọ́n sì máa wí ẹni gbà náà pé ẹ tún yàn dá. Subhanallah, subhanallah. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ní tí ń ṣèyàn nù tó bá lọ tó bá bọ̀ ní sọ́ni pé báwọn lọrin tí máa ṣe nù. Mọ́ lẹ́nìkan náà àfáàmọ̀ kúndó náà àfáàmọ̀ láwà níhun náà, àwọn náà mọ comment dáadáa lórí péjì yìí. Jazakallahu khairan, kọ́lọ́wọ́n fún wọn mọ̀nà jù bẹ́ẹ̀ lọ. Mo wá sọ débì kan pé ọ̀dà brọ́dà mi, kílẹ̀ yín rí sí i? Ọmọ ìlú yín ni, ọmọ ìlú yín ni. Ah, ẹ̀ ń bọ́wọ́ bọ́sẹ̀ lára wọn náà nu. Subhanallah. Àwọn náà wá ń kọ̀ǹfàmù èyí pé ní àwọn àgbàlagbà àtàná àtàwọn kọ̀ọ̀kan tèmi tán sì ń bẹ láyé táwọn ń kọ́ mọ̀ lára wọn rí báyìí, ní táwa ń pàkíyèsí yín sínú. Ní táwa ń pàkíyèsí yín sínú ni, ní táwa ń pàkíyèsí yín sínú. Kẹwàá nígbà náà pé ẹ̀wọ̀n lókùn tẹ́ ẹ̀ràn yẹn, ẹ̀ pàpín ẹ̀ pátápátá yìí ń bọ̀ wá bẹ̀, ń bọ̀ wá sórí orígun ẹ̀ ń bọ̀ wá bẹ̀, torí ẹ̀rín kan pè mí tèmi ẹ́. So gẹ́gẹ́ bí kẹta ń sọ, èmi rò pé ní bóyá ẹ ṣàṣẹ́ ni àwọn tẹ̀ mọ́ fi ń ba tèèyàn jẹun àbẹ́ ní mọ́ ni tí wọ́n ti sunkún ni. Èmi rò pé bóyá ẹ gbé àwọn àṣírí jáde, ẹ máa wá sà á, ẹ máa wá fà á bíi kátàlí, bíi kí ẹ fẹ́ sọ̀rọ̀ kọ́ mọ́ lè sọ̀rọ̀ mọ́, bí kó ṣe pé ní mọ́júmọ́ báyìí mo ti yàgbẹ́ bí ẹ̀mí ẹ̀jọ́ àbí jù bẹ́ẹ̀ lọ tí mo wá wíkì tí ì lè dìde kẹsẹ̀ yún un. Èmi rò pé ìtẹ́ ẹ̀sẹ̀ nu ni ẹ wá kúrò lórí rẹ̀, èrè yìí ń ṣe ẹ kúrò lórí pé street fight, ẹ kúrò bí èyí náà. Kọ́dà mo rò pé bóyá ẹ dìgún pé ẹ ń bọ̀ wá sẹ́pẹ́ nù ni ó wọ́n fi láwà ní di ẹlòmíì mọ́pọ̀ nù yìí. Ẹ mọ̀rọ̀ tí mo sọ ọ̀rọ̀ àbájábàtà àwọn ọmọ sọ, wọ́n fi láwà ní wọ́n fi di ẹlòmíì mọ́pọ̀ táwọn mọ̀lẹ́kẹ́ wọ́n mọ̀ lù ú nípa àmọ́ àkọ́ àwọn ọmọ ní irú nǹkan bẹ́ẹ̀ tí mo sì mọ̀ pé ẹ̀yin náà ní wá tẹ́ bá sì wá náà ẹ máa bọ̀ wá, tẹ́ bá fẹ́ wá ẹ máa bọ̀, ẹ kò sí wàhálà, ẹ máa bọ̀ wá. Ẹ wá rí yìí ń ṣe ǹjẹ́ wá rí sí ni pé a ní a kó fídíò jọ, a kó lọ sí kóòtù. Èyí yẹn tó bá dì fíìmù mọ́ ni èmi ó dì fíìmù yẹn, èmi ó dì fíìmù yẹn tèmi. Àmọ́ tó bá jò tọrọ á sọ ibi tó bá yẹ kó jọjọ bá wa, kó jọ bá wa papọ̀. Tẹ́yìn náà bá lákìísí ẹ pè wá. Nǹkan pé mùsùlùmí nù ni ànábì alimuslimu mìrìátùl mùsùlùmí, mùsùlùmí dígí mùsùlùmí lọ́jẹ́. Bẹ́yẹn bá múra tán àwọ̀ ẹnu gíláàsì pé sóhun dáa bí ọ̀dà ẹ̀hẹ́n, bí mùsùlùmí ṣe jẹ́ sí mùsùlùmí nù ni. Khairiyatu hadhihi al-umma, dídá tálùmọ̀ yìí jẹ́ ìbẹ́bí kí ni o, al-amru bil ma'ruf wan nahyu 'anil munkar. Àwọn onírí kẹ́ máa bá bẹ́ẹ̀ lọ. Àwọn àgbàlagbà tàná tán fi tọ́ sàdúà lẹ́nu wa dè níyìí, tá sì máa sàdúà fún wọn torí àwọn díẹ̀ àwọn ìlànà tí wọ́n rìn tó dáa, orípa tó dáa tí wọ́n fi lẹ̀ ni. Àníkẹ́ tó sọ lọ́rin di nǹkan míì, kẹ́ tó sọ di nǹkan míì, àjọ ní nǹkan kan tájọ múlẹ̀ fúnra wa, àjọ ní tájọ múlẹ̀ fúnra wa nífà nílọrin un. Ẹ mọ tẹ́ sọ́dà báyìí nísìnyí. Ọlọ́run bá ní kí àbọ̀ wà sí àgbáyé, Ọlọ́run bá ní kẹ́ wọn. Àbáwọn sọ̀rọ̀ kan lọ́dún kan, wọ́n ní bẹ́yìn ọba jáde tí ẹ bá dá àwọn ìlú yìí yóò rí wípé ní àwọn ìlú yìí náà ti kéwú jù lọ́rin lọ́fà. Kìí ṣe ṣeré ṣeré. Ẹ dákun, irú ọ̀rọ̀ wọn ò jẹ́ challenge fẹ́yìn mọ́. Ìtọ́ wá kù ní pé ẹ wá ń ẹgbẹ́ tí ń ṣe ẹwọ̀n kẹtẹ́ ń bá ká ní tí ń dà wá lọ́rọ̀ yín nù, ní táwa ń sọ nù. Mo tún tún sọsẹ́ kó ṣe pé nírú ẹ̀yìn yìí ẹ pẹ̀lú àwọn tó pinlẹ̀ lọ́rin, ẹ mọ ibi ṣọ́ọ̀ṣì ó ti wù, ṣọ́ọ̀ṣì ọ̀fẹ́ lè wù lọ́mọdá àbí sálẹ̀ ọjà, wal iyadhu billah, ọlọ́mọdé àrírú ẹ̀. Ọlọ́run kó ṣàánú wá ń bí àpadà sí tí ọ̀dá. Àwọn tó wà lẹ́yìn Ìlọrin ń gẹnu owó òdùn tó Ànábì bá kèfèrí ṣe, ànábì bá wọn lò, àmọ́ sọ wọnú ṣọ́ọ̀ṣì wọn rí ni? Ṣé máa lọ wọnú ilé ìjọsìn wọn ni? Ṣé wọ́n jọ ń jó, wọ́n jọ ń kọrin pọ̀ ni? A sì ń wíru ẹ̀ ń wíru. Tára àfihàn bá wá jọra wọn, pípé yìí náà jọra wọn náà, sáàmì rẹ̀ jọra wọn ni, ìrù àti irú ó wá jọra wọn. Kí là ń sọ yìí? Kí ló tẹ̀ mọ́ ṣe báyìí náà? Ẹ mọ́ dákun, kí fata kò mú un, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Kí ẹ bí nǹkan tá a wá ń sọ lọ, orígun kan náà ìbẹ́ tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ bẹ́ẹ̀ jẹ́ ń ṣiṣẹ́ kù náà, jẹ́ ń ṣiṣẹ́ kù. Mo fẹ́ kí ẹ̀gbọ́n brọ́dà mi kọ́ mẹ́nu débẹ̀ dáadáa, kọ́ mẹ́nu débẹ̀ dáadáa. Tó ń ti bẹ́ẹ̀ náà mi wá níwọ̀bẹ̀ nítorí ẹ̀kọ́ ẹ̀sìn Ọlọ́run tá ànábì sọ pé látẹ̀sùbú ábá àkùnmọ́sọ́lá náà, ànábì ni ẹ̀ mọ́ bú àwọn òbí yín. Yorùbá mọ sọ̀rọ̀ kan, ìbí òjù bí o, àmáwò tún wá ní lọ́bẹ̀ ń ní lọ́bẹ̀ bẹ́ẹ̀ ni. So bákan náà ni wípé ní ẹ gbọ́sẹ́ tó bá ṣe wípé ní n tó kù ni pé ẹ wàá fi ilé ẹjọ́ gbé wa, ẹ̀yin náà lò wípé ẹ mọ̀ èèyàn, ẹ lágbára, ẹ ràn wá ní ẹ̀wọ̀n àbí ẹ ràn wá sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ní tó ṣùọ̀ ni wípé kán pílè gbogbo ẹ̀ jáde, àwọn òdì fíìmù yẹn ṣé ká sọ̀rọ̀ gbá yín yìí. Ọlọ́run ló sọ bí oníwà qul lahum fi anfusihim qawlan baligha, ọ̀rọ̀ àgbọ́ronú, ọ̀rọ̀ àgbọ́làágùn tí yẹn máa sọ fún yẹn, ká sọ fún ròyìn, ká sọ fún yín, ká má wò yín ràn. Bàbá àgbàlagbàjì ẹni tí òṣìṣẹ́ láti gbọ́ wọn náà kọ́ fi wá sí dáwákà, wọ́n fi wákà dáwà sí àwọn orípa àwọn èyí ń bẹ́ńlẹ̀ yín òrin mọ́. Òun là ń pè yín sí díẹ̀ padà pé tẹ́ ẹ kọ́ padà sí díẹ̀ náà. Nítorí kù ní kẹmọ pé èèyàn ọmọ náà ni, ọmọ náà ni, ọmọ náà ni, ẹ wọ̀ náà fà ẹ mọ́ tán pè ní pé èèyàn wọ̀ náà ni. Wàláhì, mo tún tún sọ sẹ́, mo tún tún sọ sórí tán bá gbé 100% kalẹ̀ báyìí pé nínú iṣẹ́ tí àti wọ́n náà ò yí sì fa, àti wọ́n náà kò yí sì fa láti wọ́n náà bẹ́yẹn bá lè àti wọ́n náà. Bọ́dà ẹ̀gbọ́n mi ṣe ń ṣe, bọ́dà mi ṣe ń ṣe báyìí torí Ọlọ́run, àti wọ́n náà ò yí sí. Tán bá gbé kalẹ̀ pé 100% yẹ tí màá fi wọ́n náà rèé o. Wò ó bí Sheikh Ibrahim ṣe wà wọn, kí wọ́n sọ̀rọ̀ ń pa àwọn tó kó sí, kí wọ́n sọ̀rọ̀ nípa tó kó sí, kódà kò mú 0.0% nínú 100% tó yẹn fi wọ́n náà. Ọ̀gbọ́sẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tó kó sí, tánà bá ti bọ ọmọlúàbí rẹ̀ jẹ́, kò sí ọmọ bọ ọmọlúàbí yẹn jẹ́. Ẹni tó bá wá bà á jẹ́, kọ́sífù ló fọ́ọ̀lù sí, àbí sátìmù ló fọ́ọ̀lù sí, ọba dálìkì àmọ́ ọdọ ọmọ yẹn láàrin ara wọn. Àmọ́ ẹni yìí, ẹni tí bá ṣe irú nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n lè pè é. Ẹni tó bá ṣe irú nǹkan báyìí, nǹkan báyìí ni wọ́n lè pè é. Àbí ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yẹ ẹ̀mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Báyìí lè ń ṣe èyí náà. Ẹ mọ́ jẹ́ káwọn náà mọ sọ pé ní àbẹ́ ń roko mòlúdì yí èyí bọ̀ wá, ẹ̀ ń roko ẹ̀ka lẹ́ni kẹ̀kọ́ àwọn onítùn pè é sí public lecture tẹ́ mọ̀ lọ káàkiri. Èmi ń ṣe ìtìhámù yẹn tí ìṣe pé bẹ́ẹ̀ lẹ́tí fún mi ló fà tẹ́ fi ń sọ àwọn nǹkan tẹ́ ń sọ yìí. Sheikh Ibrahim mọ̀ ní abẹ́ mẹ́ta sọ ni. Èèyàn wò sùnsùn ọkọ̀ náà rẹ̀ pé wa man yuhibbu ní wa man yarani fi jannatil khuldi bila buhtani. Wọ́n tó bá dùn àbẹ́ tó bá nífẹ̀ẹ́ wọn, àlìjẹ́nà ní lọ sòsì. Àlìjẹ́nà ta ni? Àlìjẹ́nà bo ìdá ànábì náà sọrú ẹ̀. Ànábì yà sọ fún ọmọ àti fámílì rẹ̀ wípé ní kíni o, òun ò lè ṣe nǹkan kan fẹ́ nìkan kan, òun ò ní kápá àti sàǹfààní fẹ́ nìkan kan ni, sallallahu alayhi wa sallam. Sẹ́yìn ọ̀gbọ́n tán kọ sí wọn lọ́rùn àbẹ́ni àà gbé tí bá tẹ̀ ń dùnyàn, gbé tí bá tẹ̀ ń dùnyàn, tí ó bá gbọ́ nǹkan kan míì mọ́, ó lójú Tìjàníyà Ibrahimiyya tí èka orin bàbá Nuru Hakimu tọkọ tí wọ́n fi welcome Sheikh Ibrahim 1975 tàbí ní ọdún òun náà wá sí Nàìjíríà, ó sì wà lákọọ́lẹ̀ ìdìsínà mọ́ ń kà náà. Ẹwọ́n tó wà ń bẹ̀rẹ̀ àwọn kùfìríyàt, àwọn nǹkan ìwà kèfèrí tí wọ́n sọ ẹni yìí dọlọ́hun. Àbí kí ni túmọ̀ rẹ̀? Fàdàdì tó bákà sayyidi wa bidhaka falhajatu tuqda lámìrọ̀. Ó ní ìfẹ́ ìwọ Ibrahim Kaula ni mo pìpì ẹ̀ kalẹ̀. Wà bidhaka, pẹ̀lú ìfẹ́ yẹn, falhajatu tuqda, òun náà ni bùkátà ní mo fi ń bíyá. Idha anta aynu li ayni man huwa illatun lil kawni man lawla kullun la yura. Idha anta aynu li ayni man huwa illatun lil kawni man lawla kullun la. Ó ní idha anta aynu li ayni, torí pé ìwọ gangan ni ẹyin jú, ojúlówó ẹyin jú, man huwa illatun, Ẹni tó ṣe pé òun gangan ní rísìn, òun ni sábàbí lil kawni táyé fi ń bẹ. Man lawlahu, ẹni tó ṣe pé tí yóò bá sí tiẹ̀ ní kullun la yura, kò sẹ́ni tí ọmọ wà nù ayé. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí sẹ́yìn náà gbà bẹ́ẹ̀? Àà àà lọ́wọ́ parí onígísínà wàkúnlìlì jábúrí kúnlá kùsùrínà yá Sheikh Ibrahim mughawthun lil wara. Gísínà wàkúnlìlì jábúrí kúnlá kùsùrínà yá Sheikh Ibrahim. Ó ní gísínà, ràn wá lọ́wọ́, gbà wá, wàkúnlìlì jábúrí kúnlá kùsùrínà, gbogbo àwọn àṣìṣe àmọ̀ṣe wa mọ́sàbá wa palẹ̀ mọ́ ẹ̀. Àá, ta ni wọ́n ń pè? Yá Sheikh Ibrahim. Ọ̀yá, Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́. Lójú wọn ni bàbá Nura Kímù ti kọrin yìí fún wọn. Wọ́n lè mọ̀ nígbà náà kí n tẹ́bí wọ́n kọ́ ń pa wọn ni. Àà, kí ní Ìsìlámù wa kọ́ wa? Ẹni tán bá kọrú nǹkan báyìí lójú rẹ̀ tó sì faramọ́ tí ọ̀tá kó, àà, tí yẹn bá tún wá katira wọn náà, tí yẹn bá wọn tọ̀ mọ́ àwọn àgbákò oríṣiríṣi tó wà ń bẹ̀, ọmọ wípé ní wọ́n ní pé bí kinní kan bá ṣe tó láti mọ dáná rẹ̀ ni, bí ànù tó bá ṣe lágbára tó lọ́rọ̀ ọ̀yàn tí yẹn bá sọ, àbí bí ànù tó bá ṣe lágbára tó nù sí èèyàn, bẹ́ẹ̀ ni correction wọ́n ṣe tó. Ẹ̀ ti ń ṣe yìí náà, ẹ̀ wá mẹ́ntán sọ ni. Tẹ́ ẹ̀ bá mẹ́jẹ́ lọ ṣèwádìí rẹ̀, kẹmọ́ jẹ́ pé ìfẹ́ kó ní popularity nù ayé. Èṣù ní popular jù bẹ́ẹ̀ lọ, èṣù ní popularity jù bẹ́ẹ̀ lọ fa. Àwọn ìpè torí pé ẹni wọ́n gba tiẹ̀ nú ayé, bó ṣe kọ́mọ̀ tóun àfáà wo ló tó bẹ́ẹ̀ nú ayé? Ta ló lókìkí tó sú? Ta ló lókọ tó ṣe ìtọ́nù? Ẹjá gbọ́ níbo mo ti mọ ṣe ìtọ́nù nú ayé. Ṣé wá túmọ̀ olóríire ni? Lọ́dà mi má ṣe bẹ́yẹn mọ́ náà. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń sọ ọ lọ, ìjọ tó bá wá rí bẹ́ẹ̀, tán bá wá sọ̀rọ̀ nípa ṣé Ibrahim yìí, nínú àwọn wákàtí máa ń dáńpa wọn, wọ́n ní ṣé Ibrahim sọ pé ní inkultu kún yẹkún bìlà tẹ́síwí fi kọ̀tàtú sírọ̀ khatimil wilaya jama'tu bayna ráyì wá dìrọ̀yà. Sẹ́rí ojú ọ̀nà téèyàn bá gbà yìí ní mọ́ súnkùnkùn sí yànfà. Ó ní inkultu kún yẹkún bìlà tẹ́síwí fi, tí n bá ní rí bẹ́ẹ̀ yóò sì mọ rí bẹ́ẹ̀, kò ní pé à ń dágbà sí i. Níwájú ta ni? Ànábì Ọlọ́run wo ló sọrú nǹkan báyìí? Tí wọ́n jà ànábì Ọlọ́run lọ ni? Ẹ tí wọ́n bá fi nǹkan báyìí dágbà kú rẹ̀ táyìn náà wá kà kún. Ẹ mọ iye abẹ́ tí wọ́n ti sọ dẹ̀tọ́ látara pé òfìṣẹ́ Ibrahim bẹ̀ ọ́ ni. Ẹ̀gbọ́n mi wá nígbà náà pé ní ẹ pẹ̀lú tèmi ṣe wọ́n ní mọ̀ mí nú ayé. Ẹ̀rí àwọn àfáà sọ bí wọ́n ní hubbu shuhur qasimatun lidhuhur, ìfẹ́ popularity aṣẹ́nilẹ́yìn ni. Ọ̀gbọ́sẹ́ wọ́n ní kí ni o? Wọ́n ní ìfẹ́ popularity aṣẹ́nilẹ́yìn ni. Dákun, tán bá mọ̀ mí nú ayé, tọ́lọ́run bá ti recognize mi, bùkátà mi bíyà bí ò bíyà, jẹ́ ń sọ àṣírí fún ọ. Báwọn ànábì Ọlọ́run ṣe tó bọ́ ṣe pàtàkì tóun, tí ò sí ẹ̀dá míì tó tó wọn nínú gbọmọ ànábì Ádámà lápapọ̀. Ọlọ́run kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní minhum man qasasna alayk wa minhum man lam naqsus. Ń bẹ nínú wọn tá a pàtàn rẹ̀ fún wọn Muhammad, ń sì ń bẹ nínú wọn tá a pàtàn wọn. Tọ́yá nígbà tó bá wà nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run ọ̀pàtàn wọn fáyé tá àti ànábì ọmọ wa ní òsì mọ̀ wọn, wọ́n sì tún jẹ́ ànábì Ọlọ́run. Àfá kàfáàní alla akuna shahiran fi dunya, kí mọ́ pọ́pùlà nú ayé gan, kò sí wàhálà ń bẹ̀. Tọ́lọ́run bá ti jẹ́, tí bá ti kí ni o, tí bá ti jẹ́ ní àtẹ́wọ́gbà wájú Allah. Bẹ́yìn bí ẹ̀gbọ́n mi ṣe wà, bá ń béèrè pé ní kí wọ́n jáde wá, kí wọ́n múra kalẹ̀ o, kí wọ́n sì jáde wá bẹ́ẹ̀, kí wọ́n ka ókọ sọ̀hábà 200 lórí. Tán bá lè kà á, kí ẹ ti kí wọ́n fi yẹ̀yẹ́ wọn o. Nínú ibi tán ti ń kà wọn, á padà gbọ́ kan títí ọ̀fẹ́ ẹ̀gbọ́ rí pé ah, sọ̀hábà níbì kan bẹ tí ń jẹ́rú ókọ yìí? Tọ́ba wá rí bẹ́ẹ̀ tí irun bá wá wà, tọ́lọ́ sì nírọ̀ díyà lọ́wọ́ ánìhùn òun yọ́nú sí wọn. Ẹ dákun, kí wá náà wá sí Lukmanu tèmi tẹ̀ wá hàn nú ayé tí a mọ̀ dára ẹ̀ láàmú. Rúbà ṣúhúrọ̀tìn áwòrọ̀ tàti hasratan, mélòó mélòó popularity tó yẹ pé ní àbámọ̀ tó ní agbá lójogún fún yẹn wájú Ọlọ́run. Kọ́lọ̀ mọ́sà sọ wá ń bẹ̀. Àwọn tó hàn, Ọlọ́run má bà tiwọn jẹ́ o lọ́nà tó gbà dáa. Àwọn tí wọ́n hàn lọ́nà tó gbà dáa nínú àwọn àfẹ́ẹ̀sìn, Ọlọ́run má bà tiwọn jẹ́. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń sọ lọ, ẹ̀gbọ́n mi, ọ̀gbọ́ brọ́dà mi, ọ̀gbọ́sẹ́ Tó bá ṣe pé ní ká wá lọ náà ni pé kí wọ́n á mú wa, ẹni tó lọ lọ́bọ̀ o, ẹni tí ó bá kú léwu yìí kí káàbọ̀. Tá a bá wá lọ, tá a bá wá dé, àbí ìdìnnìlà ọgbọ́ yóò máa wá lágbára ju tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Èmi náà wá fèsì yín ìwà ní láàyè méjì fún láti máa sọ̀rọ̀ dùn káàkiri àfẹ́yìn nìkan. Mo fẹ́ rán yín létí ni àfáàjà bàtà ń bẹ ńlọrin ṣe é mọ iye ìgbà tán fi ṣe kí ni o, tán fi ń pè wọ́n lọ sọ́nà tọlọ́pàá láì mọ iye ìgbà tí wọ́n stop ẹ̀. Èmi àti yín àti mọ lẹ́bù yẹn náà, ọmọ Ìlọrin kankan náà ni wá, àti ọmọ lẹ́bù ara wa. Ẹ lè fi yín dẹ́rù bà mí, ebi ọlọ́pàá gbìyàn náà. Ọ tí n bá wá dé padà, ẹ tí mọ nǹkan tẹ́ máa wọ̀n tí wàá ní kó dínkù ní tó bá fojú hàn síyàn lóòótọ́ ọ̀rọ̀ fàájì lẹ́ ń ṣe. Ọlọ́run kan ṣàánú wa. Níbo ló tún kù nínú àwọn pọ́ǹtì tí mo kà á lẹ̀ yìí náà? Ìdájọ́ ọ̀nà gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, tán bá ní pé 100% rèé tí yóò fi wọná, bíbú Sheikh Ibrahim, kódà kò kó 1% ń bẹ. Tó bá ṣe wípé ní tíyẹn sọ ń pa rẹ̀ òdodo ọ̀rọ̀ bá ní, torí Ọlọ́run á tún máa gbé àná tákèsí. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ènìyàn náà, kó mọ̀ bú wọn, kó correct wọn, kó sì sọ̀rọ̀ nípa àwọn. Mo sì mọ̀ pé ní tó ṣe pàtàkì jù náà nù ni. Ó yẹ báyìí nísìnyí, tó ń kálukú mójútó náà nù ni. Ẹnìkan àmọ́ halẹ̀ ẹ̀rọ kan, àmọ́ ṣe wọ́nàwọ́nà kan. Àfáà, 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 wallahi lazim, tí ìbá ṣe torí súnà, tí ìbá ṣe torí pé ní Ọlọ́run wí, ànábì rẹ̀ wí, tí kájọ mọ́ jánu, àbí kájọ mọ́ fẹnu fínísì ara wa, kájọ mọ́ tọwọ́ bọ ìjọmọ èèyàn, ìjọmọlúàbí ara wa, kájọ mọ́ fàáyàwó káwẹ́ tí ó pè yóò sọ ẹnìkan jẹ́ ẹnìkan lọ. Bọ́mọdé àtàgbàlagbà, ẹ̀gbọ́n mi, brọ́dà mi, ẹgbẹ́ lẹ́yìn láti yìí, tí ọmọdé àti àgbàlagbà tán bá jọ wọ̀ yá àjà, tí àgbàlagbà bá wá ń wí ní ọmọdé tí wọ́n ń gbọ́ tó gbé òun wí ní ọ̀rọ̀ sọ wá rẹ́gbẹ́ rẹ̀ bá já ojú òsì ẹ̀ tì ọ́. Àmọ́ tọmọdé bá wá ń wá àgbàlagbà mọ́lẹ̀, Ọlọ́run sì mú ọ. Ṣùgbọ́n ọ̀fẹ́ yàn jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀fẹ́ fagbára àhápò jù lọ náà ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run sì mú ọ. Tó wá ṣe pé ní àgbàlagbà wọn ló bá wá jàre, kódà kó sì wá pọ́n rẹ̀ lẹ́kọ́ mọ́ gbẹ́ran àgbà yìí lẹ̀. Tó kò síbi tẹ́ ti gbẹ̀yìn nínú gbogbo ẹ̀rá bó ṣe lè wọ́n mọ́ ẹ lè rí dúró ẹ lùsì lè máa rí. Ọlọ́kọ̀ ṣàánú wa, ọlọ́kọ̀ mọ́tò lórí déédéé. Ní tẹ́ bá sọ tí ò bá lọ, àwọn ọmọ correct yín ni. Gbòmí tẹ́ fẹ́ yà sí wà ní báyìí yabẹ̀ ẹlẹ́mọ̀jẹ́ rẹ̀ fọ́jà rẹ̀ ẹ mọ̀ já. Èyí torí tí nǹkan bá wà nínú ẹrẹ̀fọ̀ tá a bá fẹ́ fọ̀, á wà yọ kó pé kó nu ẹrẹ̀fọ̀ jáde wá, á wà fún mi wẹ́ẹ̀tì ẹ̀ kó lè bá a mọ́. Táwọn ọmọ ṣe fún yín nù ni. Ọlọ́run kó tún wá ṣe kó mọ́ bá wa jẹ́. Kó wà lẹ́kẹ́ la ilaha illallah. Abẹ́ Allah subhanahu wa ta'ala, àtàwọn àtàwọn náà, èmi tún mọ̀ tán sọ àtàwọn àtàwọn náà. So yìí tí Islam bá ṣiṣẹ́ kù lára wa, ọmọ yẹn sì ni wa. Mo tún rántí lọ́wọ́ gbẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ tán pè ní wìláyà, ìjẹni Ọlọ́run. Ìjẹni Ọlọ́run wọn mọ̀. Wọ́n rò pé kí àwọn perform miracle, àbí kó lówó, àbí kó lókìkí, àbí kó ní mímọ̀ náà pè ní ìjẹni Ọlọ́run ni. Àfà, ìnígbàgbọ́, ìnígbàgbọ́, wal-mu'minun nínú àkídà Tahawiyya, wọ́n ní wal-mu'minun, gbogbo onígbàgbọ́ lápapọ̀, kulluhum awliya'ullah, ọ̀rẹ́ Ọlọ́run ní gbogbo wọn. Béèyàn bá ti nígbàgbọ́ báyìí, confirm ó ti di wàlé Ọlọ́run. A máa jura wa lọ́n bí gbogbo àwọn kò ń dé tàfádùlù ń bẹ, ìjúra ẹni lọ́n bẹ. Àmọ́ tí èèyàn bá ti jẹ́ mùmínì ní òdodo, tí ń tẹ̀lé Ọlọ́run, tí ń tẹ̀lé ànábì rẹ̀, wallahi wàlé Ọlọ́run ni. Àfáà dẹnukọ́ ní kọ́ perform miracle náà. Abubakar perform miracle. Ṣé ìdáni kí ẹ ṣe dákun, ǹjẹ́ mùmínì kan nínú Islam nínú àlùmọ̀ ànábì yìí, ǹjẹ́ ó lè ní máa ń dà Abubakar lọ ni? Lẹ́yìn ànábì sallam, lẹ́yìn ànábì nìkan, kò sí ẹlòmíì tọ́wọ́ tà Abubakar mọ́. Sọ wá perform miracle, ka perform miracle náà. Tí ó kí àwọn máa sògùn káàkiri, máa so pàró, máa so ń dèkọ́, máa fúkà àlìjẹ̀ náà pé wà lé Ọlọ́run. Wal iyadhu billah. Allahu waliyyul ladhina amanu. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọgbọ́n tó wí ni Ọlọ́run sọ wípé ní òun Ọlọ́run náà ní ọ̀rẹ́ àwọn onígbàgbọ́ òdodo. Ó tún wá kẹwàá, ó ní yukhrijuhum mina dhulumati ila an-nur. Nínú òkùnkùn ìgbèkùn, Ọlọ́run mọ̀ yọ kó fẹ́ bọ́ sínú ìmọ́lẹ̀. Nínú bòmí ó ní pé dhalika bi anna Allaha mawla alladhina amanu. Èyí ní wípé Ọlọ́run ọba wa yìí, ààyò àwọn onígbàgbọ́ òdodo ni. Níbòmí ó ní inna waliyya Allahu alladhi nazzala al-kitaba wa huwa yatawalla as-salihin.
Ọlọ́run ọba wípé wa huwa yatawalla salihin, òun náà ló ní dáyà kọ fáwọn èèyàn dáadáa, kọ́lọ́n ṣe wá láyìn dáadáa dálẹ̀ kọjá lè tẹ̀lé Ọlọ́run àníbì rẹ̀ wí. So Sheikh Ibrahim Kaula tẹ̀ ń sọ òun, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ kọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ mọ̀ ẹ tó yé yín dáadáa. Tó bá yé yín, ẹ lè mọ̀ tún sósì. Kìí kí nǹkan ní máa jáde wá kọ́kọ́ máa brag náà ń pè ní ìmọ̀fà. Kìí kankan máa ṣépè fún yàn, èpè báwo? Asọ́lá níbi ní kí ni laysa al-mu'minu bit-ta'ani wala al-la'ani, èpè bó o lọ́kọ́ lọ́wọ́ ṣàánú wa.